Sẹ́nitọ̀ tí ó ń ṣojú ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the senator representing Ògbómọ̀ṣọ́ North at the upper chamber of the National Assembly, Senator Ọmọ́táyọ̀ Abdulfatai Buhari, ó mà ti tú àṣírí ńlá lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó lábúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026. Ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìtúsílẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 10 ní oṣù kejì ọdún yìí, the 10th of July 2026, tó sì jẹ́ pé Ọmọ́táyọ̀ Buhari ó ti tú àṣírí ńlá nípa àwọn afẹ̀míṣòfò náà àti bí wọ́n ṣe ṣe iṣẹ́ wọn lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà tí wọ́n ti jáde kúrò ní ilé ìwòsàn tó ti gba ìtọ́jú lẹ́yìn tó gba ìtúsílẹ̀. Ẹni Buhari ni ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise TV. Níbẹ̀ ló sì ti tú àṣírí àwọn afẹ̀míṣòfò náà. Ó ní tó ṣe àwọn afẹ̀míṣòfò náà tó ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà kó sínú igbó pamọ́ fún odidi ọjọ́ 66, 56 days. Ó ní bó ṣe jẹ́ pé wọ́n ní àwọn alamí tí ó ń ṣòfófó fún wọn láti ìta. Ó ní àwọn afẹ̀míṣòfò tó wà nínú igbó náà, ó ní ní ilẹ̀ Haúsá, pàápàá ní ìlú Sokoto, wọ́n ní àwọn alamí tó yẹ pé wọ́n bá wọn wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára, wọ́n tó ń ka gbogbo ohun tí wọ́n ń gbé jáde nínú ìwé ìròyìn àti tẹlifíṣàn àti rédíò. Ó ní wọ́n bá ti gbọ́ àṣírí tí ó tú síta lórí rédíò, orí ẹ̀rọ ayélujára àti tẹlifíṣàn àti ìwé ìròyìn, ó ní ṣe ni wọ́n yóò fi àtẹ̀jíṣẹ́ ni wọ́n yóò fi ránṣẹ́ sí àwọn afẹ̀míṣòfò náà nínú igbó láti mọ bí wọn yóò tún ṣe tún ara mú sí i àti láti mọ bí wọn yóò tún ṣe sá kúrò níbi tán bá wà. Ó ní gbogbo eléyìí ní ló jẹ́ kí ó nira fún àwọn afẹ̀míṣòfò láti gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà sílẹ̀. Abdulfatai Buhari wá jẹ́ kó di mọ̀ pé nígbà tí àwọn agbófinró tí àṣírí eléyìí tú sí wọn lọ́wọ́, tí wọ́n kó gbogbo àwọn alamí yìí, tí wọ́n sì wọ́ ọ̀nà bí wọ́n ṣe ní rí àtẹ̀jíṣẹ́ fi ránṣẹ́ sí àwọn afẹ̀míṣòfò tó wà nínú igbó náà, ó ní gbogbo eléyìí ní ló jẹ́ kí àṣírí wọn kó má tú. Abdulfatai Buhari tó wá tú àṣírí pé ohun tó tún kó bá àwọn afẹ̀míṣòfò náà tí ọwọ́ fi tẹ̀ wọ́n, ó ní ìní bí àwọn aráàlú bí wọ́n ṣe pèsè ìròyìn tí àṣírí tí ó fi tú, ìyẹn ọ̀nà tí wọn yóò fi mú àwọn afẹ̀míṣòfò náà. Ó ní ṣe tó ń ṣe àkóbá fún orílẹ̀-èdè yìí. Ó ní káwọn aráàlú kan mọ àṣírí àwọn oníṣẹ́ ibi ṣùgbọ́n kán dákẹ́, kán má lè sọ fágbófinró. Ṣùgbọ́n nígbà tí àwọn aráàlú tí wọ́n sọ ọ̀nà tí àwọn afẹ̀míṣòfò náà lè gbà sá lọ kúrò nígbó fún àwọn agbófinró, tí àwọn agbófinró sì yí gbogbo bẹ̀ ká tán díbẹ̀, ó ní eléyìí ó mà tún ràn wọ́n lọ́wọ́ láti má ṣe jẹ́ kí àwọn afẹ̀míṣòfò náà ráàyè sá kúrò nígbó tán wà, tó sì ní eléyìí ló jẹ́ kí ọwọ́ kí ó tẹ̀ wọ́n ní ọ̀nà rọrùn.